Kíyèsára kọ́rọ̀ ẹ̀ má bàa dàbí wípé ọ̀rọ̀ ẹ̀ máa já sí ẹni nítorí ẹ̀ máa yí tó ṣe máa gbé padà wá sínú ìjọ mímọ́ wá wò gẹ́gẹ́ bí wèrè. Last chance ni. This is the last chance for him.
Pé kò lè ṣe mí mọ́.
Tó bá tí Sàṣù tó bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe rí nǹkan yẹn online, mo rí pé aṣọ pẹpẹ on the so called Sàṣù àbí kílẹ̀ pé ló ró mọ́dì.
Ìdààmú àdúgbò Portable.
Ìdààmú àdúgbò ilé wọn. Tó bá jẹ́ pé lára àwọn wòlíì tí wọ́n pera wọn ní wòlíì tó bá lọ ló lọ sí ọ̀dọ̀ ẹ̀, Sàtánì ló ṣe ń gba owó lọ́wọ́ ọmọkùnrin yẹn. Tí kò bá ohun tó ṣe yẹn, tó bá tó dán ẹ̀wọ̀, ó máa dán tán láyé ẹ̀. I'm not that type of prophet o.
Ohun tí mo sọ ni pé ṣe ní ṣe àdúrà fún ni.
Hallelujah.
Àdúrà lèmi ń sọ.
Hallelujah. Ẹ tẹ́tí sílẹ̀, mo ní adìyẹ dà mí lóògùn nù. Wọ́n náà máa fọ́ lẹ́yìn, mi ò ní fọ́rú ọmọkùnrin ní ẹ̀yìn.
Kí lẹ wá ṣe?
Mo máa adìyẹ ni máa pa.
Ní kọ́lọ́ ń dáríjì torí kò mọ tí ń ṣe.
Ṣé ẹ mọ̀ Jésù ló sọ yẹn? Ṣé mi ni Jésù ni? Gbogbo ẹnu mo fi ń sọ, ẹ ò lè jèrè Sàṣù sínú ìyìnrere Ọlọ́run. Ẹ irú ẹ̀ Kì í ṣe irú ẹ̀ náà máa yí padà.
Ọmọ sẹ́ńtọ́ náà ò lè yí padà.
Oyin dáhùn tẹ́ ẹ̀ sọ yìí, èṣù ló rán wá sí ayé. Èṣù Èṣù ló rán ọmọbìnrin yẹn wá sí ayé.
Ní bó ṣe wà yẹn.
Ẹni bá ti kó sínú àjàgà wọn, ẹni tó tún fẹ́ padà síbẹ̀. Ẹ mú advice Sàṣù yẹn, tó bá dánwò, ó máa dán yẹn tán.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Mo fìbà fọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyé gé ọbọ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà níná ní tìǹà jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Ọlọ́run ọba ẹni gíga jùlọ tó ń jẹ́ Jehovah. Ó ní mo fi ń kí yín níbi tẹ́ tí wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi o, ọ̀dẹ ọ̀dùnbí. Mo wà pẹ̀lú Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Gbókọ̀yí. Mú kí yín, ẹ kú jókòó.
A kú délé àkókò yìí o.
Ẹ ṣeun.
A sì kó àbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, èyí tẹ́ fi ń gbọ́ wá kò sì ní di.
Àmín.
Èyí tẹ́ dẹ̀ fẹ́ gbọ́ lónìí náà kò ní jágbọ́mọ nínú ayé wa o.
Àmín.
A káàbọ̀ sórí ètò.
Àmín. Gẹ́gẹ́ bí olùṣọ́ níjọ Celestial Church of God, aṣọ orí pẹpẹ, ṣé ohun tó tọ́ ni láti lè lọ máa fi wẹ̀ bírú tí Zazu Portable olórin tó fi sára, tó bẹ̀rẹ̀ sí fi wẹ̀ ọṣẹ, bẹ́ẹ̀ là ń rí Fanta gbogbo ẹ̀ tó ṣáà ń lu gbogbo ẹ̀ papọ̀ mọ́ra? Mọ̀ pé yìí náà ti máa wo fídíò náà tó ló ti lọ káàkiri gbogbo àgbáyé.
Hallelujah. Mo ti rí i ní online, ṣùgbọ́n bí mo ṣe rí i làwọn màlẹ́kà mi gbé orin kan wá fún mi tó kọ wípé ó ní ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀, ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀, bàbá ti gégùn fún, ọmọ ti gégùn fún, ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀, ègbé ní fáwọn tó tẹ̀lé. Bí mo ṣe rí nǹkan yẹn online, mo rí pé aṣọ pẹpẹ on the so called Sàṣù àbí kílẹ̀ pé ló ró mọ́dì.
Ìdààmú àdúgbò Portable.
Ìdààmú àdúgbò ilé wọn, kì í ṣe tìjọ mímọ́.
Òun náà ló máa ń sọ bẹ́ẹ̀, orúkọ tó pe rẹ̀ náà ni.
Kì í ṣe ti ìjọ mímọ́. Nǹkan kan ní mo kàn mọ̀ ní wípé aṣọ tó so mọ́ ìdí yẹn kì í ṣe olùṣọ́ àgùntàn Celestial Church of Christ.
Máa sorú aṣọ yẹn mọ́ nídìí.
Àwọn kan tiẹ̀ sọ pé kì í ṣe ìjọ Sẹ̀lẹ́ nìkan ni wọ́n ti ń lo irú aṣọ yẹn.
Aṣọ tó wà nídìí ẹ̀ yẹn, kò sí ìjọ tí wọ́n ti ń lo sign tẹ́ rí yẹn. JHS ló wà nínú ẹ̀. JHS, gbogbo aṣọ tó bá rí nínú pẹpẹ wa, òun lè máa rí nínú ẹ̀. Celestial wa, JHS, ojúkọ́ náà ní gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn.
Kí ló túmọ̀ sí?
Jesus Christ ni. Jesus Christ ni. Òun ni ẹ̀ ń wò lára yẹn, òun ló ró mọ́ ìdí. Mo ṣe ń sọ fún yín pé tó bá wá jẹ́ wípé, torí wípé Bíbélì gan sọ, ó ní ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́, ó ní ṣùgbọ́n ẹ dán ẹ̀mí wò, ẹ dán ẹ̀mí wò. Tó bá jẹ́ pé lára àwọn wòlíì tí wọ́n pera wọn ní wòlíì tó bá lọ ló lọ sí ọ̀dọ̀ ẹ̀, Sàtánì ló ṣe ń gba owó lọ́wọ́ ọmọkùnrin yẹn. Sàtánì, ẹ gbọ́ oníṣẹ̀lẹ̀ sọ ní Sàtánì di amúre, Sàtánì di amúre, ìṣẹ́gun kan kò sí fún èṣù, ìṣẹ́gun kan kò sí fún èṣù. Sátánì ló ṣẹ́gun ìrìn àjò tó ń rìn yẹn. In fact, ẹ rí i pé nínú ìgbà tó mọ̀ ń wò, ó tún wá gbé Fanta.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́kọ́ tún Fanta sí orí, ó wá ṣe wàá mú ọṣẹ, ó fi ń wẹ̀ pẹ̀lú aṣọ yẹn. Àwọn tó bá mọ̀ kán kìlọ̀ fún, kán sọ fún, torí pé tó bá jẹ́ pé wòlíì kan tó bá wọ sùtánà sọ́rùn bí mo ṣe wọ̀ yìí, ló bá mú aṣọ yẹn lé lọ́wọ́, aṣọ pẹpẹ yẹn ló bá mú lé ní ọwọ́, tàbí ọkàn dédé, àbí tó bá wù òun fúnra rẹ̀, tá pé òun fúnra rẹ̀ ló kàn wù, tó kàn lọ sí ọjà, tó ra aṣọ yẹn, tó lọ ro mọ́ ìdí bẹ́ẹ̀ yẹn, kó kíyè sára, kó kíyè sára, kọ́rọ̀ ẹ̀ má bàa dàbí wípé ọ̀rọ̀ ẹ̀ máa já sẹ́ni nítorí ẹ̀ máa yí, tó ṣe máa gbé padà wá sínú ìjọ mímọ́ wá wò gẹ́gẹ́ bí wèrè. Tí kò bá ohun tó ṣe yẹn, tó bá tó dọ́rọ̀ ẹ̀wọ̀, ó máa dán tán láyé ẹ̀. Irọ́, kò sẹ́ni tó ṣerú ẹ̀ tó lọ scot free o. Pẹpẹ, aṣọ pẹpẹ, ẹ ọmọ ìjọ mímọ́ pàápàá tá a bí sínú ìjọ mímọ́ kò gbọ́dọ̀ mú aṣọ yẹn. Irú ẹ̀ lọ́wọ́ lórí tóbi, kò gbọ́dọ̀ mú kó lóun fẹ́ fi bóra. Pẹpẹ ni kó wá ní òun mú aṣọ yẹn, òun fẹ́ bọ́, talk less of wípé irú ètí that stupid guy kó tẹ̀ wá. Ẹ jẹ́ ká sọ wípé kì í tẹ̀ wá ṣe wípé wòlíì kan ló fún un pé, because irú ẹni bẹ́ẹ̀, irú òun yẹn, mo máa ń wo àwọn nǹkan ẹ̀gbọ́n online, ó máa ń like láti máa create content, àwọn rubbish content.
Ṣáà lè sọ pé content ló ń ṣe yẹn ni?
Ó lè fẹ́ máa try láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but kó máa mọ irú ibi tó fẹ́ ṣe é sí.
A jẹ́ pé tó bá yẹ pé content, ṣé ẹni táwọn kan máa ń sọ pé ó ń fẹ́ máa promote ìjọ Celestial, ṣé a lè sọ pé ó promote ẹ̀ nìyẹn?
Irú promotion wo nìyẹn? Ìjọ mímọ́ kò lè bàjẹ́. Ẹ ò lè rí ọmọ sẹ̀lẹ̀ kan, mo sọ fún yín pé ẹ ò lè rí ọmọ ìjọ mímọ́ kan kó mú aṣọ pẹpẹ, aṣọ agbára ọ̀tọ̀. Aṣọ agbára náà ó níbi tó ti gbọ́dọ̀ lò ó. Aṣọ pẹpẹ gangan lòun ró mọ́ra yẹn. Ó dẹ̀ dá àwọn tó máa ń ro mọ́ra fún bẹ́ẹ̀ o. Hallelujah. I'm a prophet of God.
Bó láwọn tán máa ń ro mọ́ra fún àwọn wo ni?
Àwọn tó ti ya wèrè, àwọn tó ti ya wèrè ta fẹ́ wòsàn nínú ìjọ mímọ́, ṣóun náà fẹ́ ya wèrè ni?
Ó gbẹnu tán.
Àwọn ta fẹ́ tí torí wọn ti yí, táyé wọn ti bàjẹ́, inú ìjọ mímọ́ dẹ̀ ni a fi máa gbé wọn síwájú Olúwa ni. Lẹ́yìn ìgbà tá a bá ṣiṣẹ́ ìṣẹ́gun fún wọn tán, a lá gbé wọn síwájú Olúwa, a fi aṣọ yẹn bò wọ́n lára, tá a máa tàn wọ́n lẹ̀ tí wọ́n pé kẹ́wọn màlẹ́kà wọ́n ra gàbó. Aṣọ agbára yẹn lòun lọ rómọ́dì, ló lọ rómọ́dì, ó tún lọ sí odò, ó tún lọ fi ń wẹ̀. Ta ló gúnyán fún tó ní tọbẹ̀ òṣòro? Tó bá jẹ́ wípé fúnra ìpele méjì ní ọ̀rọ̀ ìjà sí. Tó bá jẹ́ pé wòlíì kan, because we have roadside prophet and prophetess, there are many in the town. Kí ni mo pè wọ́n? Roadside prophet and prophetess tí wọ́n wá ohun tí wọ́n fẹ́ jẹ́ káàkiri. Tó bá jẹ́ irú wọn ló fún nírú mẹ́sẹ̀jì yẹn pé kó lọ ṣerú ẹ̀, ó ti ṣiṣẹ́ ṣe. Kí ni mo ló ṣe? Ó ti ṣiṣẹ́ ṣe pẹ̀lú aṣọ pẹ́pẹ́ Ọlọ́run.
Lọ rúmọ̀dì. Ta ló gúnyàn fún tó ní tọbẹ̀ òṣòro, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ.
Àwọn kan ní gàràgàrà ẹ̀ ń pọ̀ jù, pé yàtọ̀ sí yẹn, oríṣiríṣi ló ń ṣe lọ́tùn lósì, ọ̀tọ̀ ní ti Queen Dami, ọ̀tọ̀ ní ti gbá, ọ̀tọ̀ ní ti Ìbàdàn.
There was a time tí mo wọ́n online náà, there was a pastor tó ń ṣe ìrere. This guy raised his hand up and slapped the man of God. He has God láti gbá ìránṣẹ́ Ọlọ́run ní etí. Ah, ọjọ́ ọmọdé bá búrò kòkó ló máa ń wó pa o.
Ọmọdé búrò kó o bójú wẹ̀yìn.
Ọjọ́ tọmọdé bá bú ìrókò kọ́ ló máa ọjọ́ tí irú ẹ̀ bá dán wò wọ́n tẹ irú ẹ̀ tí ẹ̀kọ́, irú ẹ̀kọ́ là ń sọ láyé yìí, irú ẹ̀kọ́ là ń sọ láyé yìí pé irú ẹ̀ gbé ọwọ́ sókè ó gbá irú èmi létí.
Òòjọ́ kọ́ lolúwéré pa ni.
Believe me honestly, ó máa run ni, àrùn àrùn pátápátá.
Ẹ ní ṣàdúrà fún ni.
Ah, adìyẹ dà mí lóògùn nù, ẹni kí n fọ́ lẹ́yìn. I'm not that type of prophet o.
Ohun tí mo sọ ni pé ṣé ẹ ní ṣe àdúrà fún ni.
Hallelujah, hallelujah.
Àdúrà lèmi ń sọ.
Ẹ tẹ́tí sílẹ̀, mo ní adìyẹ dà mí lóògùn nù, wọ́n náà máa fọ́ lẹ́yìn, mi ò ní fọ́rú ọmọ ọkùnrin ní ẹ̀yìn.
Kí lẹ wá ṣe?
Mo máa adìyẹ ni máa pa adìyẹ yẹn ni.
Ha.
Quote me there, Prophet Koko is my name. Máa mú adìyẹ yẹn.
Ẹni ní kọ́lọ́ ń dáríjì torí kò mọ tí ń ṣe.
Ṣé mi ṣé ẹ mọ̀ Jésù ló sọ yẹn? Ṣé mi ni Jésù ni?
Mo rò pé Jésù sọ pé ká máa wo àwòkọ́ṣe òun.
Ṣé mi ni Jésù? Ah, ta ló lè dàbí Jésù?
Kò sí.
Kò sẹ́ni tó lè dàbí Jésù. Ó sọ, Jésù sọ fún wa nínú Jòhánù, ó ní ibikíbi tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ ìyẹrẹ òun o, tó bá gbà yín láàyè, oníkẹfẹ̀ báyìí, ẹ máa bá wọn sọ̀rọ̀ ìrere yẹn. Ṣùgbọ́n ibi tó bá ti kọ̀ yín sílẹ̀, ó ní kó bàtà yín sílẹ̀, kó yá kó bàtà yín kó tó kí ni?
Kó fi rogo.
Kó gbági. Tó bá dánwò, ọ̀bẹ náà fi máa ń pa adìẹ náà, àbẹ́kọ̀ máa di òun mú lára báyìí, máa di orí ẹ̀ mú, máa já ni, máa gbọ̀n tú ni.
Sàṣù náà mọ̀ ṣẹ̀rìn rírọ̀. Gbogbo nǹkan mọ̀ ní ń kó mọ́ra. Ó ní mẹ́ta lọ́kàn ló ń ṣe.
Hallelujah, hallelujah. Ṣe rí gbogbo àwọn nǹkan yẹn, ẹ tó bá ń ṣe mẹ́ta lọ́kan, kò á sọ pé kò mẹ́ta lọ́kan wà nítòótọ́, wọn tó bá ṣe ní ọ̀nà tó dára, ó máa gbé. Bó bá jẹ́ òrìṣà ẹ̀ ló ń bọ, kò kàn yan àwọn tó ń bọ òrìṣà. Ṣe mọ̀ yìí pé àwọn tó tá à ń sọ pé olórìṣà, olórìṣà, olórìṣà yìí náà, ṣe rò wí pé wọn ò ní níjọba Ọlọ́run wọ̀ ni? Ẹ jẹ́ ká sọ reality. Àwọn kan fi orúkọ yẹn ta ló fẹ́ ṣèdájọ́?
Ìdájọ́ òsì lọ́wọ́ ẹnikẹ́ni.
Àwọn táwọn gbé bẹ́ẹ̀lì káàkiri gan pàápàá nígbà míì, ẹ̀yin olórìṣà ló lù máa tòsí níjọba ọ̀run. Ẹ̀yin olórìṣà ló máa tòsí níjọba ọ̀run, torí olórìṣà míì ó ṣe play ni o, ó ṣe play.
Ní ó tó sí.
Tó bá jẹ́ pé òrìṣà yìí ló bá ń tẹ̀lé, ló ń tẹ̀lé, tí ò bá kọlu ìjọ mímọ́, ó ti kọlu ìjọ mímọ́ ní tó ṣe yẹn o, ó kọlu ìjọ mímọ́, ó ń wo, ó sọ wípé yẹ̀yẹ́ ni ìjọ mímọ́ jẹ́. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé láìpẹ́ tí kò bá túbá, tí kò bá túbá, ìtúbá tó dẹ̀ máa ṣe ni wípé pẹ̀lú aṣọ tó wà nídìí ẹ̀ tó lọ fún rẹ̀ ní odò yẹn, á lọ sórí ìjọ méje.
Pé solution lẹ́ ń sọ yẹn o.
Ẹ̀ ń tẹ́ wọ́n ń sọ fún Sàṣù pẹ̀lú aṣọ pẹpẹ tó rómọdì yẹn, á lọ sí orí ìjọ méje tá lọ máa yíra mọ́lẹ̀ ní ilẹ̀ àánú ló máa lọ.
A lọ sínú ìjọ. Kí ni ó lọ ṣe mẹ́?
Ilẹ̀ àánú ìjọ méje ní kó lọ, kó ní kó di ìmọ́lẹ̀ fún un, ìmọ́lẹ̀ méje ní kó di fún, kó máa kọrin ìdáríjì ẹ̀ṣẹ̀, kó máa yí lọ yíbọ̀ ní ilẹ̀ àánú, kó máa yí lọ yíbọ̀ ní ilẹ̀ àánú. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ìyàsí mímọ́ fún kó tó wọ sànà sọ́nù, because there was a bóyá last year sometimes ago, mo rí náà tán ní wọ́n pé lọ kọrin ní concert kan.
Tó lọ kọrin.
Ṣé wọ́n yẹn náà invite sí concert?
Ẹ mọ̀ pé wọ́n sọ pé kán lè jèrè àwọn tí àwọn tó wà níta,
Àwọn ọ̀nà fẹ́ jèrè àwọn bí àwọn ta ni?
àwọn bíi tiẹ̀.
Kò sí kò gbogbo ẹnu mo fi ń sọ, ẹ ò lè jèrè Sàṣù sínú ìyìnrere Ọlọ́run. Ẹ irú ẹ̀kọ́ náà kì í ṣe irú ẹ̀ náà máa yí padà.
Ọmọ sẹ́ńtọ́ náà lè yí padà. Kí ló dé tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Mo ní kì í ṣe irú ẹ̀ ní wọ́n fẹ́ yí padà. Ṣùgbọ́n tó bá lè tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ eléyìí tó ṣe last time ẹ̀ ni o, last chance ni. This is the last chance for him.
Pé kò lè ṣèmí mọ́.
Tó bá tí Sàṣù tó bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, Tó lọ sórí ìjọ méje pẹ̀lú ìmọ́lẹ̀ méje, kó ṣe ìyàsímímọ́ àkọ́kọ́ fún, kó rán aṣọ ògo, kó ṣe ìyàsímímọ́ àkọ́kọ́ fún, kó wá wọ ilẹ̀ àánú ìjọ àkọ́kọ́, kó lọ máa yíra mọ́lẹ̀ ńbẹ̀. Ìdáríjẹṣẹ́ mò ń tọrọ, ìdáríjẹṣẹ́ mò ń tọrọ, bàbá mímọ́, ọmọ mímọ́, kò wá darẹ́ṣẹ́ jì mí. Orí yẹn ló máa kọ nígbà méje bó ṣe yí lọ yíbọ̀ nílẹ̀ àánú yẹn. Olùṣọ́ àgùntàn ìjọ yẹn á wá fi ìmọ́lẹ̀ yẹn gbàdúrà fún, á fi gbàdúrà fún wọn, á bá já ìmọ́lẹ̀ yẹn, wọn á wá tọ̀ sí pẹpẹ ilẹ̀ àánú. Bóyá máa ṣe lórí ìjọ méje nìyẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ máa fi ọpẹ́ tì í,
Ọpẹ́ tí
kó máa fi ọpẹ́ tì í. Tó bá gbàdúrà yẹn fún tọ́tọ̀ mọ́lẹ̀ yẹn, ó gbọ́dọ̀ máa ṣe àkànṣe ọpẹ́ ní gbogbo oríjọ méje tó lọ yẹn, kó gu ẹ̀ kó ba lè búyọ sí ọ̀nà tó dára. Wọ́n sọ ọ̀nà burúkú lògùn ẹ̀ ń bú sí.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹ ò sí Nàìjíríà àbẹ́ ẹ̀sìn lágbàáyé yìí, ẹ gbọ́ gbogbo ìrìn àjò tó rìn káàkiri náà. Ó tún ṣe títí, ó ṣe títí Aláàfin of Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́. Ẹ bò nǹkan ṣẹlẹ̀ láyé o, tí ó ní àyà, ó ní àyà títí ìyàwó tó wàjà, ọmọbìnrin kan fẹ́ ọba yẹn Dami kan wọ́n ń pè ní Queen Dami.
Aláàfin tó wájà. Dami Queen Dami, bẹ́ẹ̀ ni.
Ó lóun fẹ́, wọ́n ló fẹ́ láàrin online. Àyà yẹn kò débẹ̀ nìyẹn.
Òun fúnra ẹ sọ ni, obìnrin yẹn náà sì sọ, kì í ṣe pé wọ́n ní gan mọ́.
Ẹ̀ ṣé irú obìnrin wo làwọn yẹn gan jẹ́? Ṣé obìnrin
Ó mọ̀ fẹ́ padà báyìí.
Padà síbo?
Ọ̀dọ̀ Ṣàṣù.
Ẹ gbọ́ mo kọ́ ní kan Ẹ gbọ́ tí mo kọ́ ní kan lẹ́kọ̀ọ́.
Ó ti post oríṣiríṣi fídíò. Ṣàṣù ti post conversation wọn síta àti voice recording.
Tí ọmọbìnrin yẹn tún fẹ́ padà sí ibẹ̀.
Tó fẹ́ padà síbẹ̀.
Àwọn ìránṣẹ́ Sàtánì nìyẹn. Láwọn ìránṣẹ́.
Ṣé mọ̀ pé ìfẹ́ tòótọ́ kì í kùnà?
Hallelujah. Ìfẹ́ wo lẹ́yìn tó sọ̀rọ̀ nípa èyí náà?
Ìfẹ́ àárín àwọn méjèèjì náà.
Àní mo ń sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Sàtánì. Queen Dami tẹ́ ń sọ yìí, èṣù ló rán wá sí ayé. Èṣù.
Ní bó ṣe wà yẹn.
Èṣù ló rán ọmọbìnrin yẹn wá sí ayé.
Láti wá ṣe.
Ṣe rí láti wá bá ìran wọn pọ̀, àwọn kákọ̀sí wọn pọ̀ gan nígboro, wọ́n pọ̀ gan nílùú. Ẹni bá ti kó sínú àjàgà wọn, ẹni tó fẹ́ padà síbẹ̀. Ẹ mò ń advice Sàṣù yẹn, tó bá dánwò, ó máa dán yẹn tán.
Pé tí Ṣàṣù bá gbà padà.
Tó bá tún dán wò, ó máa dán tán. Ṣe lára àwọn ìrìn àjò tọmọ tẹ́ bá wo ọmọkùnrin yẹn.
Pé tí Ṣàṣù bá gbà padà.
Ó máa dán tán. Àwọn wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní màrìwò lórí, wọ́n á ní kinní kan ń bọ̀ lẹ́yìn. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ọ̀rọ̀ ẹ̀ Queen Dami yẹn pẹ̀lú Sàṣù.
Ṣàṣù.
Ẹ jẹ́ orúkọ díẹ̀ náà ń jẹ́ Sàṣù, ṣé ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀? Sàṣù.
Portable ọmọ alálọ́mí.
Sàṣù.
Ìdààmú àdúgbò.
Ìdààmú àdúgbò.
Wèrè olórin.
Asínrín olórin. Ìgbà tọmọ wà tó ń jẹ́ doctor, medical doctor, engineer, professor, wọ́n wà lóríṣiríṣi bẹ́ẹ̀. Olórin dẹ̀ wà lóríṣiríṣi. Ṣe bẹ́ẹ̀ olórin ní Sunny Adé, olórin ní Kollington, olórin ní Barrister, late Barrister, olórin ní ẹgbẹ́ Pasuma.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Pasuma ń kó ẹwà àwọn kan kọ̀ sí wọn bẹ́yẹ, Adéwálé Àyùbá. Ṣáwọn èèyàn kì í ṣe olórin ni? Èwo ló ya wèrè bí ti wèrè ọmọ yìí?
Ṣé àwa lè sọ wípé orúkọ wèrè olórin Zazu lóòrò báyìí ni?
Yẹ́rí wọ́n ní charity begins at home. Charity begins at home. Mo dẹ̀ wo background ọmọkùnrin yìí, bàbá àti ìyá tó bí, àwọn èèyàn tí Ọlọ́run dá pé, tí èèyàn tí Ọlọ́run dá pé ni. Mo ń wo bàbá yẹn lórí social media ìjọjọ́ kan tó wọn àti Sàṣù ìjọdún máa ń pè, ṣé irú bàbá yìí ló bírú ọmọkùnrin yìí? Wọ́n ti sọ náà, wọ́n ní inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti eléyìí ò ṣe funfun o. Ẹ̀yẹ kí lẹ́tí pọ́pọ́ ẹ̀sìn Sàṣù kì í ṣe funfun o. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ dúdú tí ẹ ti jáde ló ti jáde o. Ṣùgbọ́n eléyìí tó ń ṣe yìí pẹ̀lú aṣọ pẹ́pẹ́ tó ló mọ́ra yẹn, mọ̀ ń sọ fún kádíkọ́kálẹ̀, ó lọ sórí ìjọ méje láti lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tí kò bá ṣe, tí kò bá ṣe, I regret it.
Ṣé mọ̀ pé tí Ṣé mọ̀ pé tí Sàṣù bá wo fídíò yìí, ó lè pè yín o.
Kó pè mí, kó bá mi sọ̀rọ̀, kó ayé ẹ̀ lè dára ni, káyé ẹ̀ kó lè ṣe kí ni, kó lè dára, torí ọmọ ológo ni.
Gbígbé tí mò ń sọ, ìgbà míì wà, ẹ mọ̀, ẹnu ẹ̀ rọ̀, Ó lè sọ pé nǹkan bùkáì tún ṣe kinní kan, ẹni tó lè gbá ajínrere létí.
Àwọn amúná àjíyèrè ìyẹn ló lè gbà létí. Ìyẹn ló lè gbà létí. Dẹ̀múdẹ̀ tún wá wò wípé lẹ́yìn ìgbà tó gbà létí tán, ó tún ti bẹ̀bẹ̀.
Kì í pẹ́ bẹ̀bẹ̀.
Ẹ̀kọ́ ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀ ẹ́.
Ó máa ń padà bẹ̀bẹ̀.
Ṣùgbọ́n àṣìṣe yẹn kò dára kó máa tọkàn bẹ́ẹ̀ wò.
Ó ti bí àwọn ọmọ Ìbàdàn náà, kì í pẹ́.
Ẹ̀yìn tó gbogbo Ọ̀yọ́ State tó ní wọn ò ní POP nílùú yẹn, orí ọmọkùnrin yẹn nǹkan ló is mentally derailed.
Ó ti bẹ̀ wọ́n. Ó ti bẹ̀ wọ́n.
He is mentally derailed. Ìmúkímù ti ba, ó ti ba yí ẹ̀ jẹ́.
Ṣé àmọ́ òpó máa ti ń ṣe sá?
Ta ló mọ ohun tó ń ṣe?
Zazu.
Ẹni tó ní gbogbo pé bí gbogbo Ìbàdàn ṣe tó kò sí POP ẹ̀yẹ kan tó ń bẹ. He is mentally derailed. Kò wà medically alright at all. At all, at all. Òun ló jẹ́ pé tí nǹkan yẹn bóyá ìmukúmu tó máa mu ni o, bóyá tó bá ti wá mú tán nǹkan yẹn, spirit yẹn ló máa gbé wọ̀. Tí ó bá ti wá lọlẹ̀ lára ẹ̀,
Àwọn máa tọrọ ìdáríjì.
àwọn máa tọrọ ìdáríjì. But ìdáríjì tó fẹ́ tọrọ nínú eléyìí, but I so much love him.
Tẹ́ ẹ máa ń gbádùn orin ẹ̀.
Mo like ẹ̀, mo like ẹ̀, but ṣé lọ́jọ́ tí mo rí aṣọ pẹpẹ yẹn ní ìdí ẹ̀, èmi máa ń gbàdúrà fún ni o. Mi ò rí rí physically o. Mi ò rí rí o. But tó bá ń jó ń gbà mí, tó bá ń jó, mo máa ń fẹ́ràn ìjó ẹ̀.
Ẹ máa ń fẹ́ràn ojú ẹ̀. Wọ́n máa ń dẹ́sẹ̀ rú.
Ṣó ti yé yín pé à Ọlọ́run kẹ́, ṣùgbọ́n ó máa ń ṣìṣe. Gbogbo ilé ọjọ́ kan ò mọ̀ kọ́mọkùnrin má ṣìṣe. Ilé ọjọ́ kan ò mọ̀ kó má ṣìṣe. Ogun tí ẹ̀dẹ̀ rèé kì í ṣe ogun ìdílé o.
Ogun kí wá ni?
Ogun ìdílé kọ́ o. Ó ti ṣe tẹ bá wo ìrìn àjò ẹ̀, wọ́n ti pawọ́pọ̀ lé lórí, àwọn obìnrin lè ló pawọ́pọ̀ lé lórí.
Ní bó ṣe wà yẹn.
Àwọn wọ́n ti pawọ́pọ̀ lé lórí gidi gan. Àwọn náà fẹ́ máa nà ń pa. Wọ́n ti nà ń pàṣọ o. Wọ́n ti nà ń pàṣọ o.
Ṣé ẹ ń sọ báyìí ni wípé ara fáǹsì Portable nìyẹn?
Mo ní mo like, kí ló ń jẹ́ fans?
Àwọn olólùfẹ́.
Mo nífẹ̀ẹ́, mi ò sọ pé mo hate ẹ̀.
Àmọ̀ràn wa lè gbà àwọn olólùfẹ́ Zazu.
Àwọn wo lórí àwọn wo ni olólùfẹ́?
Àwọn tó ń gbórin ẹ̀, tó fẹ́ràn ẹ̀, tó máa ń fẹ́ pè sí ibi ṣóò.
Òun gangan ni mo fẹ́ fún lámọ̀ràn. Òun gangan ni kò sí nǹkan tó kàn mí pé àwọn tó ń pè sí show.
Ó dà àmọ̀ràn wo?
Torí àwọn kan pè, mo gbọ́ pé wọ́n pè sí ṣọ́ọ̀ṣì, èmi ò lè pè sí ṣọ́ọ̀ṣì tèmi o.
Ẹ mọ̀ fẹ́ràn ẹ̀.
Mo kàn fẹ́ràn bó ṣe ń jó. Orin tó dẹ̀ ń kọ, mo máa ń gbọ́, ṣùgbọ́n kò ní ìtumọ̀ sí ayé mi. Ẹ gbọ́ Yorùbá?
Àgbọ́yé.
Yorùbá pọ́nbélé àti bọ́ síbẹ̀ o.
Àwọn gbogbo èèyàn náà ló ń gbọ́.
Mo fẹ́ràn ẹ̀ torí pé ó jẹ́ ọmọ tó ní ògo, ọmọ ológo ni. Ṣùgbọ́n ọ̀bọ ẹ̀ máa ń du igi kọjá ewé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò bá jẹ́ wípé irú aṣọ pẹpẹ, òun làwa, òun lèmi jókòó tì. Pẹpẹ yẹn ni mo jókòó tì. Tó bá lóun á fẹ́ rí pẹpẹ yẹn fín, màá ní káwọn màríkà gbé àpótí pẹpẹ kan là mọ́ lórí. Mi ò ní kúrò mi tí mo wà yìí. Àfi tó bá túbá kó lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn, káyé ẹ̀ bá lè dára, ayé ẹ̀ á sì dára lórúkọ Jésù.
Àmín. Ní báyìí, Dami, Queen Dami, ó fẹ́ padà. Ṣùgbọ́n dàbí tí ọ̀wọ́ ọ̀wù kan fẹ́ máa tún bẹ́ sílẹ̀ bákan bákan. Ṣùgbọ́n ká sọ pé ó padà, ṣé àlàáfíà ni?
Àlàáfíà ò ní fún ta ni. Kò lè dé àlàáfíà bó ṣe kéré mọ́ tó. Bó ṣe kéré mọ́ tó, torí pé afẹ́fẹ́ ti fẹ́.
Àti rí fùrù adìyẹ.
Àwọn ti rí àwọn ayé gan ti rí fùrù ọ̀wọ́n àwọn méjèèjì.
Pé hàn lè fẹ́ra.
Wọ́n tán bá dán wò, wọ́n máa dán tán. Afẹ́fẹ́ ti fẹ́. Mi ò ka ọ̀rọ̀ wọn rárá ní around December yẹn. Bí pé àwọn nìkan ló wà lórí social media ni. Tí ọkùnrin ń sọ̀rọ̀ sóbìnrin, tóbìnrin náà ń sọ̀rọ̀ sọ́kùnrin, kò sí tó sọ síra wọn tán. Òun lòun náà ti léyìí fún, òun ló ṣe kíní kan, ìyàwó ọba, òun fẹ́ ìyàwó ọba o, ìyàwó wá gbà ìyàwó yí padà o, òun ò ṣe mọ́ o, hallelujah.
Ọ̀rọ̀ rẹ̀ dáadáa.
Ṣé irú ọmọ á padà síbẹ̀, ẹ yẹ kó dán kò ní lóko èèyàn lọ́rùn. Kó má jẹ́ òun ló máa gbowó náà gbà ẹ̀wọ̀n. Advice mi fún nìyẹn, kó má dán ìyẹn wò. Ìpele méjì lọ̀rọ̀ mi fún ní alẹ́ yìí ni wípé kó lọ kó wá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú ìjọ mímọ́ lórí ìjọ méje ni.
Àkọ́kọ́. Pẹ̀lú kándù.
Pẹ̀lú ìmọ́lẹ̀ méje ló fi máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ gbàdúrà fún pẹ̀lú ẹ̀, wọ́n á bá tọ̀ sínú pẹpẹ ilẹ̀ àánú lórí ìjọ méje. Ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣe àkànṣe ọpẹ́ pẹ̀lú ẹ̀. Lẹ́yìn yẹn, Kó má dẹ̀ṣẹ̀ mọ́, kó má lọ láyàfíà. Ṣùgbọ́n tó bá èyí tí mò ń sọ, ìtọ́ bá sọ pé èyí tí mò ń sọ ẹnu mi ń rùn, kọ́kọ́ rẹ̀ má dàbí ajá tó bì sílẹ̀ o, tó padà wá kó ìbí ẹ̀ jẹ. Ọdún yìí 2025, ọdún ayọ̀ ló máa jẹ́ fún. Kò ní jọ́dún ìbànújẹ́ fún o.
Àmín.
Ṣùgbọ́n ó kíyè sára. Ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ.
Ah! Gbáǹkọ́ gbìmọ̀ tó ń rèé báyìí o, ó gbẹnu tán. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wò ó, àwọn nǹkan kan á máa wá sí yín lọ́kàn. Ẹ jẹ́ àmì ìròyìn lójú òpó ìsọfúnni láti fèrò yín hàn, comment section. Kò mọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ like ẹ̀, kẹ́ ẹ subscribe tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé, ẹ rántí tẹ notification bell, kẹ́ ẹ dẹ̀ tó máa pín fáwọn ẹlòmíì. Ó ṣe pàtàkì ká lè jọ kẹ́kọ̀ọ́. Wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ní èyí àpàgbàwèrè. Ẹ Prophet Dr. Kẹ́hìndé Ìgbókọ̀yí, ẹ pé nọ́mbà yẹn gan síta.
Nọ́mbà náà ni 08060437638. Ó ṣe kókó fún wa tẹ́ bá ní ohun kan tàbí ìkejì tẹ́ fẹ́ bá mi sọ, mi ò máa ń fi bẹ́ẹ̀ gbé calls.
Kí ló dé?
Torí iṣẹ́ ni, torí iṣẹ́ ni, iṣẹ́ ọ̀nà máa ń pọ̀ gan, prayer máa ń pọ̀ gan. Ló ti yé yín.
Báwo á náà ṣe wá kàn sí nítorí?
Òun ni mo ń sọ yìí pé kó lọ sí WhatsApp, kó nọ́mbà, the same number, that 0080604 37638 yẹn, kó lọ sórí WhatsApp, kó drop message síbẹ̀ bí voice message. Tí n bá ti lọ síbẹ̀, mo máa rí, máa reply wọn bẹ̀.
Tọ̀, kò ní jù báyìí lọ o. Ẹ̀yin lè yan wà wá lè yan yín, bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wo ìkànnì yìí. Ẹ má gbàgbé wípé ètò Bẹ́mbẹ́yẹ́kẹ́ lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy, Yorùbá pọ́nbélé, ẹ parí òwe àti kíka Yorùbá lọ́nà tó yéni yékéyéké tí ò sì kọ́ni lẹ́nu, ó sì ń lọ. Àwọn èèyàn sì ń láǹfààní sí ẹgbẹ̀lẹ́mùkún owó. Bẹ́ẹ̀ bá láǹfààní tàbẹ́ fẹ́ láti darapọ̀, ó ṣe pàtàkì. Ìyẹn fi hàn wípé ẹ̀ ń gbé àṣà Yorùbá lárugẹ ni. Ẹ láǹfààní àti wo fídíò náà, kẹ́yìn náà wo bó ló ṣe ń lọ síbẹ̀ fún ìgbélárugẹ àṣà wa náà ló wà fún. Àmọ́ rírì yín, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ máa pè fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.